Wọn láwọn ní adìẹ tó pọ̀ táwọn ń sìn, àwọn láwọn ẹja bẹ́ẹ̀ náà tó pọ̀. Bó lọ́rọ̀ zakat, tí àsìkò àti yọ zakat bá tó, ẹ kọ́kọ́ ṣírò gbogbo adìẹ yín tẹ́lẹ̀ ní tó pọ̀, gbogbo ẹja yín tẹ́lẹ̀ ní tó pọ̀, kò bá jẹ́ tó jọ oníye tẹ́ tà, oníye tẹ́ rà. Tẹ́ bá wá ṣírò rẹ̀ tẹ́rí pé owó yín ti káyé mílíọ̀nù téèyàn máa ní téèyàn máa fi yọ zakat, bí ká sọ pé 12 million. Ẹ wàá kọ́ déètì onílẹ̀ ní kàlẹ́ndà ẹ̀sìn Islam. Níjọ́ tí kàlẹ́ndà yẹn bá tún dé, ẹ wàá ṣírò owó tẹ́ pa tí ń bẹ lọ́wọ́ yín àti iye ẹja tí ń bẹ nínú pound, iye adìẹ tí ń bẹ nínú farm, iye tẹ́ lè tà wọ́n. Sọ ẹ wàá ṣírò rẹ̀, owó náà tún káyé tí zakati jẹ́ lọ́dún yìí, ẹ yọ ìdá kan nínú ogójì zakati owó lẹ́ẹ̀ máa yọ fún. Adìẹ tẹ́ ayípẹ́ ṣírò iye tó lè jẹ́, ọjà adìẹ tí wọ́n máa sìn tà jẹ, ẹ sìn ẹ tà fẹ́ni tó fẹ́ jẹ. Àmọ́ tó bá pẹ́ adìẹ tá a ní fún pé kó máa yí ẹyin ni, ẹ ní ṣírò owó tiẹ̀ o. Iye ẹyin tó ti wà ńlẹ̀ lẹ́sìrò owó ẹ̀. Níjọ́ tẹ́ tó ṣírò owó adìẹ ń, oníjọ́ tẹ́ bá fẹ́ ta adìẹ ń. Tó di pé ó yé débi pé ẹ retí pé kó tún yé má. Tó bẹ́ẹ̀ sì máa yọ zakati nù. Amẹ́ja gbogbo ìgbà ẹ máa ṣírò iye tó bá lè jẹ́, ẹ wàá máa yọ ìdá kan nínú ogójì gbogbo owó tẹ́ ní o.